Ní fowókọ rẹ, ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fowókọ rẹ. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wọn ló ń jọjọ wa lónìí níbikíbi tá a bá ń lọ. Ire, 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 ire lójú owó ń rí. Rán lóore mi. Ojú àánú rẹ̀ wò mí. Ojú àánú rẹ̀ wò mí. Ire, ire lójú owó rí. Ire, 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 ire lójú owó rí. Ojú àánú rẹ̀ wò mí. Lọ́jọ́ wọn bá ń pínrẹ́ ayọ̀, kẹsẹ̀ mi má ṣe rìnrìn kúrin. Bójú àánú ẹ wò mí o, bójú àánú ẹ wò mí o.
Ah, kí ló ṣẹlẹ̀? Wọn ò tọ́mọ́ sí sitting room mi ni, ibo náà wà?
Happy birthday to you.
Wow!
Happy birthday to you.
Wonderful.
Happy birthday to you, Daddy. Happy birthday to you.
Wonderful. What a pleasant surprise. How old am I now? How old am I now? How old am I now, children? How old am I now?
You are 60 today. You are 60 today.
You are 60 today, Daddy. You are 60 today. Hip, hip, hip.
Hooray! 60 years.
Yes.
Darling, o gbọ́ nǹkan tó wí ni. Wọ́n ní I am 60 years today.
Yes, sweetheart. You are 60 years today.
Yeah. Benson, don't be surprised. Ìwọ gbàgbé ni, ṣùgbọ́n àwọn ọmọ rántí bí wọ́n ṣe pè mí nìyẹn gẹ́gẹ́ bí olórí ẹbí pé mo gbọ́dọ̀ wà níbí. Èmi náà lè fa àbúrò mi lọ́wọ́ pé ó yá ní ká jọ débẹ̀, bá a ṣe ń bọ̀ nìyẹn.
Ẹ̀gbọ́n mi.
Pásítọ̀, iṣẹ́ kù sọ́wọ́ yín.
Ẹ ṣé jàre, olórí ẹbí. Hip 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 hooray! You guys can do better. Hip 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 hooray! That is for you. Increase the volume. Hip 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 hooray! Ọlọ́run alágbára.
Kábíyèsí.
Ọba tó ga tí ò láfiwé.
Kábíyèsí.
Gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
Lórí bàbá wa Chief Benson Odùmáyọ̀wá tí í ṣọjọ́ bí wọn lọ́jọ́ tiẹ̀ ní, a fi ọpẹ́ fún, a fi ògo fún, ògo ní forúkọ mímọ́ rẹ̀.
Hallelujah.
Tìdílé tìdílé wọn, tọmọtọmọ, tayátayá, Olúwa wá dá wọn sí.
Àmín.
Gbogbo àìṣedéédé wọn, dáríjì wọn.
Àmín.
Gbogbo ìtòlùmẹ́ṣẹ̀, dáríjì wọn.
Àmín.
Níkẹyìn ká lè yìn ẹ́ lógo.
Àmín.
Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise God. Hallelujah.
So, Daddy, your first assignment is to step forward and cut your cake. Mommy, enjoy one.
Ní báyìí, a máa spell Jesus.
Okay.
Ẹ wá spell ẹ̀ tẹ̀lé mi, a bẹ̀rẹ̀ láti J, a parí ẹ̀ sí X. Let's go. J E X U X.
J E S U S, Jesus.
Congratulations.
Ẹ̀gbọ́n mi.
Congratulations.
Mi ìdá ojú yẹn mọ̀.
Ah, Daddy, this is my friend, Dr. Mrs. Shodunke.
Ah.
Congratulations, sir.
You're welcome, madam.
Then, ẹ wojú yìí náà, ẹ mọ̀ ya Bukola náà.
Ojú ìyá Bukola kì í ṣe àìmọ̀ olóko.
And this is my friend.
Okay.
Her name is Tia, all the way from the UK.
Fún mi nìkan tán.
Yes, Daddy.
Ẹ jẹ́ àjókòó, ẹ jẹ́ àjókòó.
Ah, Maria and ẹni lọ lọ́wọ́ ilé ẹ̀kọ́ àbí àjọ ń ṣàjọyọ̀ náà ní àbí ẹ̀ ní ẹgbẹ́ glass, ẹgbẹ́ glass kọ̀. Ẹ o, ẹgbẹ́ tí ẹ oníkàràmọ̀ sure. So jíjẹ mímu ń kọ́ náà?
Gbogbo ẹ ti wà prepared, Daddy.
Fún mi nìkan tán?
Of course, yes.
Olórí ẹbí, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Thanks for coming.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run.
Ọkọ mi, olówó orí mi, àbẹ̀gbé yọ̀yọ̀yọ̀, ọmọ ajíbọ́sìn, ọmọ òwú, ọmọ àfọkọ̀làjà. Ah ah, kí ló dé? Léni ọjọ́ ìbí yín, ọjọ́ ayọ̀ yín. Lémi tí mo ti gbáradì, tí mo ti ní gbẹ̀gẹ́dẹ́ máa gbiná lórí pápá ìṣeré yìí. Ah ah, tí mo ti sọ pé ọ̀tá méjì ló máa pàdé, ká wá wo ẹni tó máa para wọn láyò. Ń lẹ wá ń ṣe báyìí. What is the matter, my darling? Kí ló dé?
Yeah. I love you now and always. Ohun tó wà ní ẹ̀ kì í ṣe problem, ó kàn lè jọ problem. But before I go on, jẹ́ ìbéèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣóòótọ́ ni wípé mo pé 60 years lẹ́yìn?
Bẹ́ẹ̀ni, you are 60 today, hale and hearty.
Owó my dear. Tó bá jẹ́ lóòótọ́ ni mo ti pé 60, ẹ máa rán ẹ létí àdéhùn.
Àdéhùn. Àdéhùn.
Oh baby, ọ̀rẹ́ mi, ṣé wàá pa?
Hello, darling. How are you?
Fine.
Báńkẹ́ báńkẹ́. So ní bíbá yìí ni àdàbà ẹ̀ bá sí tó ń gbádùn, ìgbádùn ló máa wá o.
But má sọ fún anybody pé òun jayé bíi jayé ọlá yìí kan jayé ọba.
Ẹ̀yin ladies yìí ẹ funny. Ṣé pẹ̀lú just a bottle of drink àti snacks ẹ̀yẹ kan tí mò ń jẹ, wọ́n ní pé mò ń gbádùn?
Ìwọ gan funny because èèyàn mi ní òrèrè eléyìí mọ̀. So fún ìdí èyí, ṣọpẹ́ tiẹ̀, my dear.
Well, èmi sọpẹ́ tèmi o.
Anyways, ẹ̀yin méjèèjì, èèyàn tó bá dúpẹ́ díẹ̀ náà lórí nǹkan ńlá gbà. Ṣẹ gbọ́?
Sí wàhálà, ṣé ẹ máa wá?
No, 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 jẹ́ ká wọ́dà fún nǹkan táwa náà máa fi ṣe.
Máa dà fún pápá ló ti wá.
Èmi kò fẹ́ fún yín jẹ tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ lè bá mi get bóyá egg roll or donuts.
Kí ló dé?
I don't mind.
Ó fẹ́ jẹ́ra ẹ̀ pa ni.
Ṣé kí n jẹ ilé yìí? Mi mọ̀ nígbà tí màá tún jẹ mí. Ah, ṣe gbọ́, ẹ bá mi get ẹ o.
Ọ̀rẹ́ mi kó jókòó.
Àbúrò wo ẹgbẹ́ kí ló tún ṣe wò? Má tí wò kankan tí ẹ fi yẹn lẹ̀, fi yẹn lẹ̀.
Kí ló dé?
Kókó ọ̀rẹ́ mi. Ṣé tí mo bá wá kọjá pa àwọn tó ti yẹ báyìí? Ní ọ̀rọ̀ Báńkẹ́ yìí náà ni.
Kí ló ṣe Báńkẹ́?
Kò sí láburú. Àmọ́ lórí ìwé yìí náà ni. Àti bí ijọ́ mẹ́ta báyìí mo ti bẹ̀rẹ̀ sí forí jágbó káàkiri lórí àti sanwó skúlù ọmọ ẹ̀.
Ẹ kí ló wá fẹ́ kú? Kí ló wá fẹ́ kú báyìí?
Oṣù mi ló bá jẹ́ kú sínú ìyà.
Ah, dúnà kí làwa fúnra wa fún náà? Iye kan alábàáhùn ojú méjì ta wà náà lọ, kò sẹ́ni tá fẹ́ fọ̀rọ̀ ayé wa lọ, torí náà kọ́ gbàgbé tọ́jọ́ mẹ́kún, ẹkún ò sínú ọ̀rọ̀ ẹ o. Èló gan lówó gan náà, owó ọ̀gán.
Ọ̀rẹ́ mi, 100,000 ló kù tí mò ń wá káàkiri sí.
Ajé o.
Ó dẹ̀ ní tí wà bá rí owó èèyàn ní jẹ́ kó ń ṣe exam. Ohun tó ń pa mí lẹ́kún wọn ni pé láì gbọ́ tọmọ yìí ti bẹ̀rẹ̀ iléèwé tí mo ti rán ọmọ tí mò ń forí jágbó lórí ẹ̀. Ó wá jẹ́ pà tó fẹ́ ṣe tọ́ báyìí ló bá wá di wàhálà. Ah!
Lórúkọ Jésù kò ní di wàhálà kankan. Ọmọ tó níwèé kaba yìí ó dínà ká support ẹ̀ tí a kò bí Nàìjíríà ṣe rí.
Kò yẹ kọ́ mi ọmọ ará nǹkan tó dé pọ́ máa rówó tá a máa fi sanwó léèwé ẹ̀. Àmọ́ ní ọba ni o, kò tí ì bàjẹ́. Àwa náà bàjẹ́ náà lù ìbáyìí. Tó bá di ní ọ̀la, ọ̀rẹ́ mi wá rí mi. Àjọ máa débì kan lọ́dọ̀ ẹ̀ tí mo mọ̀ pé ó lè yá mi lówó yẹn lágbá ọlọ́mọdé mọ̀ pé ó máa yá wa. Má wọrí, tó bá ti dàárọ̀ ọ̀la, wàá bá mi nílé.
Ṣé bá yá wa?
Lágbára Ọlọ́run.
Kí n fọkàn sí.
Fọkànbalẹ̀, kò sí wàhálà.
Èmi ló máa rí títí 6:30.
Lágbára Ọlọ́run. Dúró, ọ̀rẹ́ mi.
Wọ́n mi mú.
Mẹ́yọ̀ má sọ pé ọmọ kankan.
Àní mi ò
Irọ́, kò sí kankan.
Ẹ̀yin babes, ẹ wá ṣe play too sure ni àbẹ́jẹ́ lótò? Ẹ dúró náà, ṣé kò kí n ṣe nǹkan tí mò ń rò lọ́kùn ṣá? Àbẹ́yìí náà ti ń tẹ̀lé àwọn sugar daddy, wọ́n ti ń sanwó mága.
But you know you can't do such now, you know.
Yẹn tẹ̀ dúró náà, tí kíni fi ṣe kíni?
Ẹ wá, pẹ̀lú gbogbo jíjẹ mímu takó síwájú yìí náà ni, torí ẹ tẹ́ gbogbo ẹ lẹ́bi ẹni tó ń tẹ́wọ́.
Ọ̀rẹ́ ò yé mi o.
As you can see, iṣẹ́ bàbá God ni.
Mi ò sọ pé Ọlọ́run kan ló ń ṣe everything o, àmọ́ ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣàánú mi, ẹ fi ọ̀nà odò tí lékeléke yín ti ń fọṣọ ẹ̀ tó ń funfun mú èmi àparò aláṣọ pípọ́n.
Ó dogun mani àti májídùn.
Ẹ má ṣe báyìí fún mi, ẹ ọ̀rẹ́, má ṣe fọ́mọ ọkà.
Anyways, ìwọ náà ò kí ń ṣe bẹ́ẹ̀ náà, ò jọmọ bẹ́ẹ̀. Because ọ̀rẹ́ tó fẹ́ lọ síwájú ọ̀rẹ́ ni ẹ. Èèyàn kan ló hint wa, wọ́n ní babaláyé kan wà, pé babaláyé tó ń fi owó ṣàánú ni bàbá yẹn. Títí bá gbọ́ rẹ̀, tí ojú bá rí rẹ̀, tí ọwọ́ bá gbá rẹ̀ mú, ẹsẹ̀ lógún ẹ̀ ní. Báwa náà ṣe lọ nìyẹn o. Tí Kórèdé wa fi lọ sọ́dọ̀ Chief Benson, tá fi kórè wa, tó dẹ̀ fún wa ní ₦100,000 each. Yeah.
As in, ẹ̀yin méjèèjì, 100,000.
Èèyàn kọ̀ọ̀kan.
Èèyàn kọ̀ọ̀kan.
Yes.
Kò ń ṣàrà méjèèjì o, èèyàn kọ̀ọ̀kan.
Jọ ṣàrà fún mi lẹ̀, ọ̀rẹ́ mi, ayé ò ní bàjẹ́.
Àmì àtiwọ́ náà.
Wàá ríre gbá mú.
Àtiwọ́ náà.
Ilé àtẹ̀ ẹ̀ lọ́wọ́.
Àmì àtiwọ́ náà.
Jọ nítorí Ọlọ́run, mú mi lọ bẹ̀. Bóyá tèmi bá tiẹ̀ lọ bẹ̀, ó lè fún mi ju 100,000 lọ. Ṣàánú mi.
Táyọ̀ ọmọ ẹ bá yàn ọmọ ṣá. Bóyá wà gbájú yẹn lọ. Bá lè jẹ́ dàkejì náà dẹ̀ ni.
Good luck.
Good luck.
Lóúnjẹ ọjọ́ wa lónìí níbikíbi tá a bá ń lọ. Ire, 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 ire ló.
Ọkọ mi. Èmi ò bá ní kí ìwọ náà gbìyànjú ọ̀dọ̀ ṣífù yìí o. Ọlọ́run lè ṣe kí ìwọ náà bójú rere àánú pàdé. Nígbà sọ pé wọ́n ẹ̀pù gbogbo àwọn ọmọ kéékèèké. Èmi ò bá ní kí ìwọ náà ló lè ràn ẹ́ lọ́wọ́.
Ẹ wò mọ́ mi, ẹ̀yin náà mọ̀ pé kò mọ̀ mi lára kí n lọ máa tọrọ nǹkan lọ́wọ́ èèyàn.
Ah, Bánkẹ́, Bánkẹ́, ọ̀rọ̀ school fees mà là ń sọ yìí. Ó dẹ̀ mọ́ bá ṣe mọ́ nínú ilé yìí o. Dùnmí àlá dùnmí Ọlọ́run là ń bá ká o, kò sí nǹkan kan o. Ó lè dandan kó kàwé yìí. Ọkọ mi, èèyàn máa ń fìtìjú kárùn-ún. Àmẹ́ tó lè ṣe o. Èmi ò bá ní kó lọ sọ́dọ̀ ṣífù yìí. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run tó bá dé wájú ẹ̀, wàá bójú rere àánú ẹ̀ pàdé. Ó lè rí e gẹ́gẹ́ bí ọmọdé tó ní ambition tó rí pé ọmọ yìí fẹ́ kàwé lóòótọ́, kó dẹ̀ ràn ẹ́ lọ́wọ́.
Ẹ wò mọ́ mi, gbogbo nǹkan tẹ́tí ẹ̀ ń sọ ló yé mi, mo dẹ̀ understand dáadáa. Àmọ́ èmi tún rò nǹkan kan o.
Kí ni?
Bóyá kẹ́yìn lọ. Ṣé mọ̀ pé ẹ̀yin máa ní àgbékalẹ̀ ọ̀rọ̀ ju èmi lọ? Ọmọ kékeré tàwa ká sọ̀rọ̀ lásán la mọ̀. Ẹ̀yin àgbàlagbà gangan lẹ mọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀.
Ẹlẹ́nu ẹlẹ́nu yábáyábá. Ọmọ kékeré kan sọ̀rọ̀, àgbàlagbà ló lágbèkalẹ̀. Wo ohun tí ò yé ẹ pọ̀ ju ohun tó yé ẹ lọ. Kọ́rin lẹ́nu àrò kó fàánú wá sí ẹ̀dá lójú. Ṣé o mọ̀ wípé tèmi bá débẹ̀, ṣé fìyẹn lè má gba gbogbo ohun tí n bá sọ kó má gbà mí gbọ́? Ó ti yé ẹ báyìí, bọ̀ tí wọ́n bá débẹ̀ torí pé ah, òun ò mọ ọjọ́ iwájú tọmọ yìí ní o. Ó lè jẹ́ ọmọ ológo lọ́jọ́ iwájú tẹ́ pé àwọn ọmọ náà máa fẹ́ nídìí ìrànlọ́wọ́ ẹ̀ lọ́jọ́ iwájú. Mo mọ̀ pá fẹ́ ṣoore yẹn fún ẹ. Ṣé bí tó bá dé tí tó bá débẹ̀, tọ́lọ́ bá fàánú ẹ̀ sí lójú. Mo dẹ̀ mọ̀ pé ó máa fàánú ẹ̀ sí lójú. Àmọ́ tó bá dẹ̀ débẹ̀, tó bá lóun ní nǹkan kan ṣe, kó ṣáà ní síwá mọ́lẹ̀ pé kó má wálé. Ẹ́ ọkọ mi, jẹ́ ká gbìyànjú o.
Ẹ wo mọ́mì, èmi ò lọ bí kankan, mi ò lè lọ síbi kankan. Omi tẹ́já bá máa mu kò ní ṣọ̀kan jẹ́ inú ẹ̀.
Ta ló kọ́ ẹ lówe?
Mo bí ẹ táǹkọ ẹlẹ́wèé wọ́n ń pòwe omi tẹ́gẹ́ bá wà ní kéńkéńkéń ẹja kọ́ kò ní sàn kọjá ẹnu ẹ̀ ní. Wó ọkọ mi, èrò dájú gbé, èrò tètè gbé, tèrò là ń wí fèrò o. Gbogbo ohun tí mò ń sọ ìfáǹfààní ara ẹni o. Ó mọ̀ pé àgbà bàbá ẹ ti kú, mi ò nọ́kọ́ o, mi ò dẹ̀ lálẹ́, mi ò léèyàn kan àfọlọ́hún. Wúrọ̀bọ̀ wọn bàtà rẹ̀ ń tà yẹn, orípọ̀jà tí ń tán ṣọ́ọ̀bù. Wo ọkọ mi, ohun téèyàn bá ní ló fi ń wá ohun tí ò bá ní o. Ọwọ́ tó bá dẹ̀ ń dùn yàn báyìí, èèyàn ń fi pa abẹ́ aṣọ o. Ṣó ti yẹ ń sìn? Mo mọ̀ pé tó bá lọ bá mànù yìí tí ẹ gbìyànjú, má jẹ́ ká kàn máa sọ nínú ilé láàárín ara wa, wọ́n débẹ̀ wò, mo mọ̀ pé Ọlọ́run á ṣe dáadáa.
Bójú àánú rẹ̀ wò mí. Bójú àánú rẹ̀ wò mí o, kí n ríre. Ire lójú owó rí. Ire, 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 ire lójú owó rí.
Ẹ káàsán, àǹtí.
Ẹ káàsán ma.
Yes ma. Ẹ jọ̀ọ́ ma, àwọn chief la béèrè ma.
Ah, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, chief wà very busy, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé bóyá kẹ́yìn náà jókòó kẹ́ try luck bí àwọn ìtókù náà ṣe jókòó.
Ok ma. Ẹ ṣé.
Ẹ ṣé. Welcome. Àǹtí, ẹ jọ̀ọ́ wá.
Yes ma.
But ẹ wá bí ní 4 days ago.
Bẹ́ẹ̀ni ma.
Ah ah, a dẹ̀ fún yín lówó ń bí báyìí.
Of course, yes.
Kí ló dé tẹ́ ṣe tún padà wálé ní?
Ẹ ọ̀rẹ́ mi tó wà níbí báyìí ni mo mú wá.
Ah ah, ẹ tún mú yàn wá. Ẹ bá ṣe jẹ́ kí ó pẹ́ díẹ̀ kẹ́ tó mú ọ̀yẹ́ hàn wá náà. Ẹ̀yin wá last 4 days, ẹ tún mú yàn wá lé ní, kò tí pé bí bóyá 6 days nísìnyí, gbogbo ẹ̀ kàn ń kó àwọn èèyàn wá. Ẹ gbogbo family ilé fẹ́ kọ́ wá gbọ́ company wa tán ni. Ìyẹn náà dà, ọmọ kó tẹ́ máa ṣe, ẹ̀yin máa dúró síta kó àwọn jókòó.
All right, no problem.
All right.
Ẹ ṣé.
Yes.
Ọ̀rẹ́.
Ṣé mo tún yìí lálejò tó pọ̀ tó yìí? Ah, it's alright. Mi rò pé màá lè do attend specialist anybody today, okay? But ṣé nǹkan àlejò wà mí?
Bẹ́ẹ̀ ni sà, àwọn owó tá a máa fi sí envelope nìkan ló wà ní sà.
Let me have it.
All right.
So,
Ẹ ṣé sà, ẹ ṣé o,
ẹ rí mi sàn one time.
Ẹ ṣé sà.
Tó bá ní nǹkan tẹ́fẹ́ bá mi sọ láyé ọ̀tọ̀.
Thank you very much.
God bless you.
Ẹ ṣé gan sà. Ọlọ́run àbọ̀ ìlàṣẹ.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Sit down.
Ẹ jẹ́ kí n wà báyìí.
I say sit down.
Okay, sir.
Yes, mo ń gbọ́ ẹ.
Ẹ wo. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ̀bùn yìí ni mo need, sir. Adébánkẹ́ lorúkọ mi. I'm a student. Mo wà ní 300 level. Ẹ ṣé wo mi. Mi ò ní bàbá mọ́ láyé. Mummy mi dẹ̀ ti tiraka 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 láti jọ ọjọ́ ẹ̀ láti rán mi lọ sí school. Ẹ wò, mo need 180,000. Owó last section mi ò tí ì san. Àtúnṣẹ̀ṣẹ̀ wọ section mi náà nísìnyí. Mi ò tí ì san yẹn náà.
Ṣé 180,000 yẹn ni problem báyìí? I see. Course wo ló ń ṣe?
Geology ni sir.
Geology. That's a nice one. Pẹ̀lẹ́, ẹ má wulẹ̀ sunkún mọ́, ṣùgbọ́n ṣòro ní bí èèyàn ń bá ẹkún wọlé kó má bá ẹ̀rín jáde. So mo fẹ́ kó o ṣe pẹ̀lẹ́, alright? Lọ fẹ́ lọ́kàn balẹ̀. Ṣùgbọ́n tó máa ṣe. Lọ kọ list expenses owó school ẹ̀ títí tó láti sìn títí tó máa fi finish 400 level. Má gbàgbé láti fi owó accommodation, owó oúnjẹ àti transportation, kó fi gbogbo ẹ̀ kún, kó.
Kó kọ́ wà kí n wòye ẹ̀.
Thank you very much, sir.
I think I should be here tomorrow or so. Dìde ńlẹ̀, dìde ńlẹ̀.
God bless you. Ilé ẹ̀kọ́ náà mi
Wo, anytime tí ó bá mú list yẹn wá,
All right, sir.
Kò jẹ́ kó rí mi. And in fact, discuss ẹ pẹ̀lú mi láàárọ̀ ọ̀la.
All right, sir.
Thank you very much, sir.
All right, sir.
God bless you. Ẹ wò, ẹ gbà. Ẹ jẹ́ ká jọ pín sí méjì.
Wọ́n bá tó ìtìtì ní ká tún jọ pín. No, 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 no. Keep it. It's for you.
Thank you very much.
You need it.
Thank you. Ọlọ́run á ṣe nu iṣẹ́ tẹ̀yìn náà. Ẹ jẹ́ wọ́n tètè máa lọ ní.
I mean, my dear, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má jẹ́ kó pẹ́ kó tó kọ gbogbo nǹkan tó need. Gbogbo ẹ̀ bó ṣe máa jẹ́ kó kọ́ wá so that wọ́n máa lè, àwọn náà èèyàn gidi ni wọ́n, but just make it fast, okay? Alright, God bless you.
Thank you very much, ma.
Jọ̀ọ́ má sunkún lọ ta, clean your tears. Take care there.
Ó jẹ́ rere ló bá mọ̀ ọ́n ṣe máa ṣe lọ. Bó jẹ́ ibi ló bá mọ̀ ọ́n ṣe máa ṣe lọ. Àtiré àtìkà àtìkà àtiré kò séyìí ó gbé o. Ìwà rẹ, ìṣe rẹ, ìrìn rẹ.
Mọ́mí, ẹ kúlé mà.
Ọkọ mi, báwo ni?
Dáadáa ni.
Báwo ni ibi tó lọ?
Ẹ wò, ire tí ojú owó ń rí, òun ni mo bá pàdé níbi tí mo lọ.
Sọ fún mi.
Ẹ wò, ẹ wò mọ́mí.
Ajé ooo gúgúlù sọ ṣífù ló fún ẹ.
Bẹ́ẹ̀ni, wọ́n ní kí n lọ fi sanwó school mi.
Ọlọ́run mà dúpẹ́. Ṣífù ó máa ṣe wọ́n ọmọkùnrin. Ṣé pé ṣífù lọ́lọ́run rán sí wa gẹ́gẹ́ bí aláàánú wa? Ah, ilé ṣífù ò ní dàrú. Ọ̀nà ò mà ní dàrú. Gbogbo tí ṣífù bá dáwọ́ la máa yọrí sí eré ni. Ah, ṣífù bó ṣe dùn mí nínú yìí, ìdùnnú abẹ́ tọmọtọmọ lágbára Ọlọ́run ọba. Ah!
Àmín. Mọ́mí, ìyẹn nìkan tún kọ́ ọ.
Kí tún ló ṣe?
Ó tún kù síbì kan. Chief sọ fún mi wípé tí mo fi máa parí university education mi, kí n lọ list everything, àwọn máa san gbogbo ẹ̀ pátápátá.
Mi ò gbọ́ dáadáa.
Àlọ́ ní kí n lọ list everything. Ẹ wò mọ́mí, ẹ ní láti dààmú kankan lórí mi.
School ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Chief ló máa gbé.
Gbogbo ẹ̀ pátápátá.
Olúwa mo dúpẹ́, Olúwa mo
Ẹ wò mọ́mí, mọ́mí, ìta la wà. Ẹ jẹ́ ká máa lọ nílé.
Inú mi dùn.
Ẹ fẹ́ gbé kinní yìí.
Ẹ jẹ́ gbé. Ẹ Olúwa mo dúpẹ́, mo dúpẹ́ Ọlọ́run. Ẹ ah, tí bá ní kí n máa ṣàdúrà fún ọmọkùnrin Ọlọ́run.
Ẹ káàsán ma.
Oh, dear. Báwo ni?
Mo wà okay ma.
Ṣé wàá pa? Mo ti expect ẹ nítorí wọ́n ti béèrè ẹ lọ́wọ́ mi gan sir. Yeah, all right. Oh, ẹ ṣá. Okay. O tún fi transport fare náà sí. Okay, gbà jẹ́ ń bá ẹ pè wọ́n kó ti wà lára. Oh. Hello, sir. Sir, mo fẹ́ sọ nǹkan fún yín. Lady, sorry, what's that your name again?
Adébánkẹ́.
Okay, Bánkẹ́. Tẹni kó wá. Yeah, ó ti wà lára. All right, sir. All right. Dear, ọmọ kan tó máa ṣẹlẹ̀ ń sìn. Go and meet him upstairs. You're welcome, dear.
Okay, thank you very much.
You're welcome.
Thank you.
Sísí mi, ó burú o. Ó burú gan ni o. Àtàkùn tí mo ti wà ní báyìí. Lèèyàn kan dé ìsìn oní kó wọlé. Ṣé mo ṣe é ni?
Ẹ wo bí madam, ẹ ṣe mí o. Bọ́ tí wọ́n lè rántí dáadáa ní last year ẹ wá bí báyìí, ẹ ní pé nǹkan ní pé ẹ fẹ́ ṣòkòwò, wọ́n dẹ̀ fún yín lówó tó jọjú tẹ́lẹ̀ fi ṣòwò. After the 6 months later ẹ tún wá, ẹni pé ẹ ní ìdánwò fún kankan, wọ́n tún fún yín lówó. Tí wọ́n lè rántí dáadáa, last month Ẹ wá bíbà ẹni ọkùnrin kú, ẹ wọ́n fún yín lówó òkú, wọ́n tún ra màálù fún yín. Kí ni problem yìí? Ṣé fẹ́ sọ wọ́n di ATM ni? Ah, ẹni problem gan.
Kí ni problem tiwọn náà? Kéèké ikọ́ tájọ sè sílé fi jó o, ọ̀gá gbọ́ sílé ni. Kó má jẹ́ pé ọ̀rọ̀ mi gan ló máa gbé ẹ kúrò ní tíṣẹ́ yìí. Ibi bá ń bá wa, màá dúró dọ̀gá tó máa fi jáde.
Ire, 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 ire lójú owó rí.
Hello. Hello, bọ̀bọ̀ ìdáhùn. Ibo ló wà báyìí? Ó wà ń park. Ṣọ́n ti rí àwọn ènìyàn mú? Wọ́n ti rí wọn mú. Ẹ̀hẹ́n. Bọ́wọ́ ṣe máa máa tẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn lágbára Ọlọ́run. Wọn ò ní bọ́ńbẹ́ o. Bẹ́ẹ̀ ni wọn ò ní bọ́ńbẹ́.
Driver, you are talking too much. A ní ká má máa receive tàbá ti ń drive mọ́.
Ewu, màámi, àwọn onírógùn jàǹbá o.
Àmì ẹ wò ó, tí ẹ fi gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí sílẹ̀. Bàbá mi jọ tó lọ lọ́hùn, àwọn náà tún kọ́.
Àwọn bàbá àrísítò yìí náà ni wọ́n ló ń gbé àwọn ọmọ iléèwé, wọ́n fi wọ́n ṣoògùn owó, màámi.
Àwọn bàbá àrísù wọ́n fi wọ́n ṣoògùn owó.
Bẹ́ẹ̀ ni màámi, bàbá dáadáa, bàbá dáadáa náà ń pè wọ́n. Wọn ò mọ̀ kí bàbá ìkà ní gbogbo wọn.
Ẹ̀yin lẹ sọ.
Case tí wá yàtọ̀ sí tí nǹkan sọ yìí, jẹ́ ká lọ síbi tá à ń lọ.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ bóyá kémi náà fi ìrírí tèmi náà dá sí i.
Wo, ẹ jẹ́ ká lọ síbi tá à ń lọ, kò sọ̀rọ̀ ńbẹ̀.
Ẹ má bínú o.
Ń gbọ́, case tí wá yàtọ̀ sí nǹkan sọ yìí, jẹ́ ká lọ síbi tá à ń lọ. Kí ló kẹ́ ẹ̀ pẹ̀lú àwọn bàbá olówó?
Ẹ wólẹ̀, jẹ́ ká gbàdúrà. Ògo ni fún Bàbá àti fún Ọmọ àti fún Ọlọ́run mímọ́.
Bó ti wà láti kọ́ ṣe,
ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun.
Àmín.
Olúwa Ọlọ́run ẹlẹ́dàá, àwọn ọmọ rẹ wólẹ̀ níwájú rẹ ní wákàtí ọ̀wọ̀. Olúwa, wá gba gbogbo lórí wọn.
Àmín Jésù.
Fún ìdí kan àbí fún ìdí kejì tí wọ́n wá sí wákàtí ọ̀wọ̀, ìwọ ló mọ ohun gbogbo tí wọ́n ti díẹ̀ wá. Olúwa Ọlọ́run, ẹ wá tàn mọ́lẹ̀ sínú ọ̀rọ̀ wọn.
Àmín Jésù.
Bàbá, ẹ gbàkóso lórí wọn. Ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Alàgbẹ̀ ṣàdúrà sà. Àmọ́ rí bá sà.
Ìyá wa. Amúnirí wípé ọ̀nà tí ọmọ yín bá ń kẹ́fẹ́ tọ̀, ọ̀nà tó dáa ni, ọ̀nà ayọ̀ ni, tí ẹ̀ sì ní kábàámọ̀ ń di ẹ̀.
Ẹ ṣé alàgbà, Olúwa máa ṣagbára dọ̀tun sà. Ṣé ẹ mọ nǹkan tó ń bè mí lẹ́rù tẹ́lẹ̀ kó tó di pé mo ní kí ọ̀rẹ́ mi wá síbí? Ó ní pé ọmọ tá à ń sọ yìí, ọmọ píníṣín, ọmọ kékeré ni. Chief tá dẹ̀ ń sọ̀rọ̀ èyí, àgbàlagbà ni. Kódà á ti bírú Báńkẹ́ gan lọ́mọ. Mo wá wò pé gbàtàgbàlagbà bá sọ pé òun fẹ́ fẹ́ ru Báńkẹ́ ọmọ kékeré, mi ì lè fẹ́ kọ́ ọmọ mi lọ kọrùn bọ ibi tí ò yẹ. Ìdí nìyí tó yẹ kí àyà mi máa já. Àmọ́ bẹ́ẹ̀ ṣe wá sọ fún mi sìn wípé kí n fọkàn balẹ̀, àní kábàámọ̀ lórí ẹ̀. Mo gba ọ̀rọ̀ Olúwa gbọ́. So ẹ ṣé, mo dúpẹ́ sà.
Ọ̀rẹ́ mi, kí ni mo sọ fún ẹ? Mo ní ó jẹ́ ká lọ síbẹ̀, mọ́ láyọ̀ la máa bá bọ̀. Alàgbà, ẹ ṣé, mo dúpẹ́. Olúwa ṣàgbára dọ̀tun. Alàgbà, ẹ má bínú sà. Ṣé kò ní àwẹ̀ àbí àdúrà àbí ètò kan tá a máa ṣe lórí iṣẹ́ débi wípé kó má lọ sí ìkọ̀sẹ̀ lọ́jọ́ iwájú?
Ẹ ṣeun ìyá wa. Ohun tó dáa ó fẹ́ àdúrà, ohun tó kù díẹ̀ káàtó náà ó fẹ́ àdúrà. A ní láti gba àwẹ̀ ọjọ́ 7. Ẹ̀yin àtọmọ yín, àwẹ̀ ọjọ́ 7 pẹ̀lú àdúrà. Olúwa fún wa ṣe.
Ẹ ṣé sà. Ẹ ṣé, àdúpẹ́ sà.
Bàbá ṣàánú mi, ire ni mo fẹ́ ní gbogbo ọjọ́ ayé mi. Àfiré.
Ẹ kú ìjókòó wa. Wọ́n bọ̀.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Wọ́n lè fẹ́ rí mi o.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin ni mo wá rí.
Ṣé kò sí o?
Ṣé wọn ò tí ì ṣàlàyé fún yín tẹ́lẹ̀ ni?
Ta nìyẹn? Àti pé wípé kí ni?
Anyway, orúkọ mi ni Adébánkẹ́. Ọmọ bíbí ìlú Èkó yìí dẹ̀ ni mí. Ẹṣin iwájú ni yín, tèmi ń tẹ̀lé yín lẹ́yìn. Ní agbára Ọlọ́run, ẹṣin iwájú yín kò ní dèrò ẹ̀yìn.
Àmín, àmín, amen.
Ó dàbí pé ọ̀rọ̀ mi ò tí ì yé yín o. Èmi ni ìyàwó kékeré tí Chief Benson ṣẹ̀ṣẹ̀ fẹ́.
I beg your pardon.
Mo mọ̀ pé kò rọrùn kí ìyálé tẹ́wọ́ gba ìyàwó, nítorí wípé òòṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú. Mi ò wá láti wá bá yín ṣorogún o, mo kàn wá ràn yín lọ́wọ́ ni. Baálé wa ńkọ́? Ẹ ṣì ń bínú. Fún Ọlọ́run á bomi tútù sọ́kàn yín. Èmi àti wọn á dẹ̀ máa wá, àwa máa rí yín.
Am I dreaming?
Màmá o, màmá bẹ̀, màmá bẹ̀.
Ẹni lọ ló bọ̀.
Ọkùnrin mẹ́ta lẹ̀ ń ké sí.
Ṣàlàfíà ni.
Àdùpẹ́ bó ń tírípù yín.
It was fine.
Mo jẹ́rìí.
Ṣàlàfíà ni bẹ́ẹ̀ ni.
Àdùpẹ́, àdùpẹ́ fọlọ́run.
That's good. Bánkẹ́. Oh my God! Senior Lọ́ládé.
Tó bá tán, ará ilé wájà.
But kí lẹ wá ṣe ń bí báyìí?
Nílé bàbá rẹ̀.
Ah, ṣé ìwọ ló ń bá sọ̀rọ̀ ni?
Ẹ má bínú mà, wọ́n ní báyìí dáhùn ni torí ìgbà tí wọ́n béèrè béèrè tó ní.
Tí kò lọ́pọlọ àbí?
Rárá mà, ẹ má bínú mà, mo ní báyìí
Gbẹ́nu ẹ̀dá akẹ́kọ̀ọ́ dẹ̀ má dá sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n. Bet èmi ló yẹ kí n máa béèrè béèrè yẹn lọ́wọ́ ẹ̀ wípé kí ló wá ṣe ń bí báyìí?
Why?
Because this is my house. This is my father's house.
Ẹ má sọ fún mi wípé dáàdì yín lọ́kọ mi.
I don't get you. Daddy mi. Daddy mi ọkọ yìí. Mi ò understand what you're saying. Bánkẹ́, are you joking or you're serious with what you're saying?
I am not joking at all. Daddy yín ni mò ń fẹ́.
Ah, níbo lẹ ti pàdé? Àti pé báwo ni wọ́n ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí wọ́n náà fi gbà fún wọn? Ah. Anyway, I don't want to know where you started and the present situation for now. Please, gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ ni màá fún ẹ. Just name it. Màá fún ẹ. I am begging you in the name of God. Look around and pick your age mates. Ah, look at the age difference. Ah, kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí daddy mi gùn. Ṣé tí daddy mi bá kú nísìn, ṣé wàá máa wá ọkùnrin míì kiri tó fẹ́ fẹ́ ni? Àbí wàá àti kékeré ara ẹ di opó ọ̀sán gangan? Think about it. Please. Wo relationship tó wà láàrin mi àti.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá mi sọ lèmi náà ń rò ó. Because etí wo ló fẹ́ gbọ́ ní pé ẹ máa wá jẹ́ step daughter mi? Anyway, gbogbo nǹkan tẹ́ bá mi sọ pátápátá ni mo ti gbọ́. I will leave your dad.
Seriously? Thank you. Thank you. Thank you. Ṣé mo dúpẹ́. Thank you very much.
Àmọ́ ó tún kù síbì kan.
Kí ni nǹkan tó tún kù?
Chief ti kó àwọn document property kan sí mi lọ́wọ́.
Ẹ́ yẹ mo gbé. Ah, mo gbé.
Senior Ọlọ́ládé, ẹ má worry. Tó bá di next week, máa kó gbogbo àwọn document yẹn wá fún yín. Because tí bá ní kí n kó fún chief, ó lè fobìnrin mi. I will give them to you.
Ṣé ṣé gan, ó ṣé, mo dúpẹ́. Thank you. Ṣé mo dúpẹ́.
Ẹ jẹ́ kí wọ́n máa lọ.
Ẹ dúró, jẹ́ kí n fún ẹ lówó mọ́tò.
Ẹ̀fọ́ ni. Ibi tẹ́lẹ̀tẹ́lẹ̀ rẹ̀ ti ń wò mí. Ẹ wò. Just for fuel. Ẹ wò. Chief ti mí sí mi lára gan-an. Ṣé ẹ rí mọ́tò tí mò ń wà ni?
Wọ́n ló ní mọ́tò.
Ẹ wò, ìyàwó olówó, olówó náà ni. Màmá rí yín later.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wọn lóúnjẹ ọjọ́ wa lónìí níbikíbi tá a bá ń lọ. Ire, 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 ire lójú owó ń rí. Rán olóore mi, rán olóore mi, rán sí mi o, rán rán sí mi o, Èdùmàrè. Oh, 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 oh. Yeah, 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 yeah. Oh, yeah. Ojú àánú rẹ̀ wò mí. Ojú àánú rẹ̀ wò mí o, kí n ríre. Ire lójú owó rí. Ire, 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 ire.
Lọ́ládé. Yes, mommy.
Ṣé o mọ ọmọbìnrin yẹn rí ni?
Bẹ́ẹ̀ ni mà.
Níbo ló ti mọ̀?
Junior mi ni ní school.
Really?
Yes.
Okay, pàdé mi ní sitting room. Ọ̀rọ̀ wà lórí ọmọbìnrin yẹn o. Yàtọ̀ fún wípé o mọ girl yẹn, kí ló tún wà láàárín ẹ̀yin méjèèjì?
Kò sí nǹkan kan láàárín wa kọjá wípé látìgbà tèmi ti ṣetán ní school, the first time tí mo tún máa rí òun lè ní.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni.
Mọ́mí, ẹ kúlé mà. Sis.
Káàbọ̀, Akínmọ́rin ló ti ń bọ̀. Ìwọ náà gbọ́ sọ́rọ̀ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀, mọ́mí?
Mẹ́wàá ló ṣẹlẹ̀ o. Girl kan ló wọlé délé ní, ó lórúkọ òun Bánkẹ́. Ta lẹ béèrè o? Ló lèmi náà lòun béèrè. Kí ló dé? Ó ní ẹ òun níyàwó daddy yín kékeré.
Ó sọ bẹ́ẹ̀ fún yín?
That was exactly what she told me.
But èso wa lẹ́yìn fún un.
Ah. Èsì wo ni mo fẹ́ fún? Ṣé ni mò ń wo báyìí tó fi sọ gbogbo ọ̀rọ̀ tó sọ tán? Tó fi ń lọ ni mò ń wo lọ. Ah, ni mo bá rí tóun àti Lọ́ládé jọ ń sọ̀rọ̀ ńta. Àṣepọ̀ òun àti Lọ́ládé tiẹ̀ tún mọ́ra wọn rí.
Sis, ẹ gbọ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́?
Exactly bí mọ́mí ṣe sọ yẹn náà ló ṣe sọ fẹ́mi náà. Àmọ́ mọ́mí, mo fẹ́ kẹ́ ṣe sùúrù nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ó ti níyànjú. Yeah, mo bẹ̀ ẹ́, mo bá sọ̀rọ̀, ó dẹ̀ gbà sí mi lẹ́nu. Ó náà máa fi daddy wá sílẹ̀, ó náà ò ní fẹ́ wọn mọ́. Ó tún wá jẹ́ kí n understand wípé àwọn important documents, properties daddy kankan ó wà lọ́wọ́ òun.
Náà mo ti rí pọmọ ẹ̀rọ babaláwo ni. Oògùn ló ń lò fún dádì wa.
No, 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 no. Má conclude. Ṣé bí fúnra ẹ̀ ló sọ fún mi? Voluntarily ló ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. And voluntarily náà ló sọ pé òun máa kó gbogbo document wá fún wa ní next week.
Next week, next week, next week ti pẹ́ jù. Níjọ́ tí a bá rí bí níbí ìwọlẹ̀, ẹ dìde, ẹ jẹ́ ká máa lọ sílé wọn.
Ah, unfortunately, èmi ò máa mọ́lé wọn. Mi ò tún rántí gba nọ́mbà ẹ̀.
I'm disappointed in you.
Ah, mọ́mì, kí wàá ní ṣíṣe báyìí?
Wo, kò sí ṣe kò sáì ṣe, ó máa fẹ́ chief ni.
Mọ́mì, mi ò lè fẹ́ chief.
Mo ló máa fẹ́ chief ni. Èmi mo bí ẹ̀dá bí wọ́n ló bí mi. Mo ló máa fẹ́ chief. Bàbá ta ni yahoo kó wá sọ. Ẹni tó gbé mi sírú bíbà yìí. Ó wá wí tọ́kẹ́mi tó gba ẹ̀ padà lọ sílé ẹrẹbẹ. Èmi kọ́ o. O tó máa fẹ́ chief ni. Ó wá wí tán, o ní ọmọ chief ó ṣe ẹ́ lóore. Ẹ jọ eré kiri gúnṣe pa o, téèyàn kò ṣe rí. Tó máa fi torí ẹ̀ tí wọ́n máa sọ orí Ọlọ́run nù. Èmi ò sọ orí Ọlọ́run o. Oore tọ́lọ̀ ń gbé síwájú mi àjẹmọ́ nínú ojú alẹ́ mi ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Màmí, mi ò lè fẹ́ wọn. Ṣé ilé olórogún easy ni? Abẹ́fẹ́ bá mi lọ bẹ̀.
Èmi abẹ́ gbé bàjẹ́ máa gbé bẹ̀ ni. Èmi abẹ́ gbé bẹ̀. Ó dẹ̀ lọ kò fẹ́ chief ni mo sọ yẹn.
Ẹ wò ìyá Bánkẹ́, ọjọ́ tí ojú ń pọ́n igun mi, àwòdì lọ́ládé ló bá mi rà á o.
And then ẹ jọ kí ló ṣe téèyàn kò ṣe rí o? Torí ẹ̀ ló ṣe ní fẹ́ bàbá ẹ̀. Wo oníkálukú ayé àmàṣọdẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni o. Ó máa fẹ́ bàbá, ó máa fẹ́. Bó ṣe wà yìí, step model ló máa jẹ́. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Màámi, ẹ wò ó, tá bá sọ pé egun bàbá ẹni máa jó, tá bá dẹ̀ ní kò jó mọ́, kò jó mọ́ náà nìyẹn.
Eléyìí máa jó, kódà ọjà ló ti máa jó. Kò jó wétí. Bàtà gan ló máa jó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Jó kí ni?
Mi ò lè fẹ́ Mi ò lè fẹ́ wọn.
Ó máa fẹ́. Ó ló máa fẹ́.
Màámi, mi ò lè fẹ́.
Ó tiẹ̀ ti fẹ́ ní. Ó ti fẹ́. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Bánkẹ́! Bánkẹ́! Kí ló ń ṣe ọmọ yìí? Bánkẹ́! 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 Yẹ! Ẹ gbà mí, ta ló wà lé? Bánkẹ́! Bánkẹ́!
Rọra mà. Mo ti dé ọmọ yín lóhùn tán, so mò ń bọ̀ àtúnṣe sí.
Ẹ jọ̀ọ́ dókítà, ẹ jọ̀ọ́, ṣé kò sí láburú kankan sá?
Kò sí láburú, ọdún nǹkan ayọ̀ náà ni. Ọmọ yín ti lóyún ọ̀sẹ̀ 6, 6 weeks pregnant.
Ọmọ mi lóyún? Ha! Ìwọ ìṣe dókítà, ṣé kò sí láburú sà?
Ó wà okay mà, ó wà okay mà, ó wà okay mà. So màá fún yín ní àwọn oògùn tí ó máa máa lò. So ẹ ṣì ní sùúrù.
Ok, ẹ ṣé sà, ẹ ṣé. Ah! Nǹkan ayọ̀ rèé o. Olúwa, mo dúpẹ́ tó lójú tì mí. Tó jẹ́ kó dúró tì mí, Olúwa, mo dúpẹ́. Ah, kí ṣe kò gbé fóònù mi kan. Hello sir. Bẹ́ẹ̀ mi ni sir. Yes sir. Ṣé àlàáfíà lẹ wà? Àlàáfíà lèmi náà wà. Àdúpẹ́ sir. Chief, ẹ wò ìròyìn ayọ̀ o. Ẹ wò láàárọ̀ yìí, mo ṣáà rí pé ó ń ṣe bákan. Èmi tẹ wá rò pé bóyá ó ní malaria ni. Mo bá sáré gbé wá sí hospital. Má wò pé kakún lọ sí hospital kó lọ ṣe check up o. Àmọ́ gbàtà máa dé hospital, ẹ wò, doctor sọ wípé ó ti lóyún 6 weeks, ọ̀sẹ̀ 6. Bẹ́ẹ̀ ni sà, ó ti lóyún ẹ, bẹ́ẹ̀ ni sà. Ah, àdúpẹ́, ayọ̀ ayọ̀ abala tíntín ni ayọ̀ ní o. Yes sir. Ẹ àìwà lọ hospital sà, bọ̀ bó bá ṣe ń lọ, màmá jẹ́ kẹ́ gbọ́. Ẹ̀hẹ́n, ẹ̀yin náà máa wá. Ok, ok sà. Ẹ wò, ilé ni kẹ́ ti bá wa. Ẹ ilé, ẹ já pàdé ilé. Ok sà. Ẹ bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé sà. Ẹ Olúwa, mo dúpẹ́. Ah, mo dúpẹ́, ọmọ rẹ̀ ìyá aláìmoore ní Ọlọ́run, mo dúpẹ́. Ẹ Bánkẹ́, ọkọ mi, kò lè kọ́ mi, báwo ni? Kí ló tún ṣẹlẹ̀? Ní dókítà ní kò sí ìyọnu. Ẹ kò lè kọ́ mi. Má fọwọ́ dinú mú, má fọwọ́ dinú mú. Wò ó, ṣàwá jókòó náà. Dókítà sọ pé àwọn máa wá fún wa lóògùn.
Ah, Tinúládé, Bánkẹ́, báwo ni? Mo wà òkè. Kí ló ṣẹlẹ̀? Jókòó.
Ó ṣe. Ah, pẹ̀lẹ́.
Bánkẹ́.
Bádé.
Ah, sister mi, ṣé school daughter yín Bánkẹ́ tẹ̀ ń sọ rèé?
Òun náà ni.
Àbábúrò yín ni?
Of course, àbúrò mi ni.
Bánkẹ́, ìwọ ló ń date daddy tèmi. Ìwọ.
Ṣe mọ́ra tí bí kan tẹ́lẹ̀? Ẹ wo wo Bádé, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀. Ìyẹn kọ́ la bá wá bíbá yín sìn. Whatever it is, ibikíbi tẹ́ bá ti mọ́ra yín, a máa sort it out later. Bánkẹ́, jọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ tèmi àti ẹjọ́ sọ tì ni mo bá wa. Lóòótọ́ ó dá next week fún mi, but next week yẹn ti pẹ́ jù. Mo láti fi ọ̀dọ̀ ẹ wẹ́lọ̀ káàkiri ni mo ṣe dé bíbá ilé ni. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀. Document tó ní o máa kó wá fún mi, that's what I am here for. Please, bá mi kó document yẹn jáde. Bye bye bye.
Document? Kí ló ń jẹ́ document? Àwọn olófẹ́ gba document? Wọ́n kò sí tó jọ document kankan nínú ilé yìí. Ọgbọ́n nǹkan tí mo sọ fún ẹ. Chief tó kó document yìí lọ́wọ́, tó bá mọ̀ pé òun bá nídìí document, kí chief wá gbà padà. Láì ṣe yẹn, kò sí bàbá ńlá kó ẹ tó lè gba document kúrò níbí báyìí.
Màmá, àti ìgbédọ́dọ̀ yín, orúkọ tó fi ń pàkàrà yàtọ̀ sí tó fi ń pèkúrú, ọmọ yín là ń bá lẹ́jọ́.
Will you shut up? Ó lẹ́kọ̀ọ́ ni. Tó bá tiẹ̀ kọ́ ẹni tó bá gbẹ̀kọ̀ yẹn nìyẹn ní kó bẹ́ẹ̀ dé ta. Kó gbẹ́nu òṣì ẹ lọ́wọ́. Oní kangaroo ìyẹn ló ń bẹ́ẹ̀ sọ. Ẹ wò ó, tẹ́ ẹ báyìí tí gbọ́ latest news. Báńkẹ́ tẹ̀ ń wò yìí, ìyàwó bàbá yín ni. Ó ti lóyún fún bàbá yín, kò dẹ̀ sí kankan tí yàrá ìyá anybody lè ṣe sí.
No. Bánkẹ́.
It's yes.
Bánkẹ́, bá ṣe jọ sọ́kọ̀ lélẹ́yìn náà.
Báwo lẹ ṣe jọ sọ?
But you didn't tell me you.
Ẹ kọjú wọn mi, èmi kò bá sọ̀rọ̀.
Màmá yẹn parọ́ mọ́ sísà mi, ìwọ Bánkẹ́ olóyún fún daddy tèmi. Ìwọ.
Ẹjọ́ ta ni wọ́n o?
God damn.
Tó ń ṣe bẹ́ẹ̀ tó ti láàrò rí, tó ń ṣe bẹ́ẹ̀ tó rí ẹ̀ ti yí. Ìbá rẹ̀ tí wọ́n máa ṣe kangaroo. Tó bá pọ̀ wèrè kan tó kó gbowó bí ìgá báyìí tó kó sẹ́, máa mú gbogbo owó yẹn máa yọ kú. Má dẹ̀ mọ wèrè nínú lẹ́mi o, èmi tó sàn mí ò gbádùn. Ọgbọ́n gbogbo ètò ìláwọ́ tó ṣe bẹ́ẹ̀ ni kó ti lọ àròrí yẹn, máa sọ wèrè orí ẹ̀ kalẹ̀ fún ẹ.
Mọ́mì, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ibi tá a sọ̀rọ̀ sí kọ́ lélẹ́yìn náà.
Bó lẹ sọ̀rọ̀ sí?
Ibi tá a tèmi àti ẹjọ́ fọ̀rọ̀ sí kọ́ lélẹ́yìn náà.
Ó ti ọ̀rọ̀ ti change.
Ọ̀rọ̀ change.
Ó ti change.
Just like that.
Ọ̀rọ̀ change.
Just like that.
Ah, wọ́n ṣayé bẹ́ẹ̀ yẹn.
Just like that.
Ah, ó ti yé mi.
Bánkẹ́, wọn kì í ṣayé bẹ́ẹ̀ yẹn. You made a promise to me.
Àwọn ọjà wèrè kí ló ń tẹ́wọ́ fún? Bábẹ́ ẹ̀ tó bá tún Báńkẹ́
You made a promise to me.
Àǹtí mi, àǹtí mi bá máa sọ̀rọ̀ mọ́ ṣé rí Bánkẹ́ wàá gbà.
promise gan. Ìwọ kò wàá gbà.
Tí ọmọ yóò bá sọ̀rọ̀ mọ́ èmi ní.
Wọ́n lọ wọ́n wọlé lẹ́mi.
Àǹtí mi, ẹ jẹ́ Sis.
Wọ́n bó ṣe lọ yìí. Tí o bá tó bá sọ pé orí èyí máa fi kú wèrè ara ẹ̀.
Ah, mọ́mì.
Ọlọ́run jẹ́ kó fẹ́ ṣe lọ, Ọlọ́run jẹ́
Kò sí nǹkan tó lè ṣe ẹ̀yin ìyá ọmọ yín.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọmọ yín. Sísá mi, ẹ jẹ́ wa lọ.
No, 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 mọ́mì, ẹ jọ̀ọ́ nítorí
Ẹ bá mi dà.
Àwọn tí ya wèrè.
Mo bẹ̀ yín ni.
Ẹ mú lárò.
Ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni, ẹ jẹ́ adélé o.
Àwọn tí ya wèrè mú lárò.
Ẹ jẹ́ adélé o, mọ́mì.
Wọ́n lè yàn tí ya wèrè.
Mọ́mì, ẹ jẹ́ adélé o, àwa náà ní ìyáálé o.
Wọ́n ṣe máa rọjú lé Ẹ wá sọ fún ìyá yín kí ìyá yín náà wá rìn kírun ẹsẹ̀.
Àwa náà ní ìyáálé, ẹ jẹ́ adélé o.
Ẹ sọ fún ìyá yín kó wá
Irú mi wo lòun rìn tó lọ fẹ́ gbàlá?
Ó Ó ṣe máa lọ.
What's the meaning of all this? This is unfair.
Ìwọ tí mo rò pé ọpọlọ ẹ kò sí lábẹ́ ẹsẹ̀. Ìwọ náà tún ṣe bẹ́ẹ̀ tó kú tí nǹkan wà lára ẹ̀. Ọkọ sí gogoro. Ṣé mi mo bí wọ̀ ìṣá? Mrs. Dende, èwo lẹ́kún wèrè? Tí bá gbẹ́kún wèrè kan máa wà ẹ́. Ìwọ tó yẹ kí inú ẹ̀ máa dùn, àwọn wèrè wá ọ́ kéré wá. Wo èmi gan gbére yín ni máa dànù, máa ẹ́díìtì gbogbo ọ̀rọ̀ yín dànù àwọn wèrè. Kọ́gbọ́n ẹ̀ kọ́ dídé jọ.
Bádé, ṣé issue tó wà lẹ́yìn? Ṣé bá ṣe máa dákẹ́ tá a máa máa wòran rè?
A ṣe máa dákẹ́. Ọlá tí màmá rò tó jẹ́ school daughter, àdá àdá ni màá fi yọnu inú ẹ̀ dànù. Mọ́tò
Rán olóore mi, rán olóore mi, rán sí mi o, rán rán sí mi o, Èdùmàrè. Oh, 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 oh. Yeah, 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 yeah. Oh, yeah. Ojú àánú rẹ̀ wò mí. Ojú àánú ẹ̀ wò mí o, kí n ríre. Ire lójú owó rí. Ire, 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 ire.
Ah, ilé lẹ́wà.
Daddy, ẹ káàbọ̀ sir.
How are you children? Òun rẹ̀ gbà síbẹ̀. Gbà síbẹ̀, gbà síbẹ̀. Ah, ó rẹ̀ yìí ni.
Báwo ni iṣẹ́ lè ní dáre?
As usual, ọmọdé yẹn ṣe máa rí náà ni.
Ẹ káàbọ̀ sir.
Ẹ ṣé.
Daddy, a fẹ́ Mọ́mì wà nílé.
Mọ́mí yín dà?
A fẹ́ rí yín, Daddy.
Ṣé o sí? Tójú ikọ́ ẹ tó le kókókó bí ojú nǹkan mi. Yẹ́yẹ́yẹ́. Ṣàbẹ́ ẹ̀gbọ́n. Ó rẹ̀ mí.
Daddy, I would like to start with a question, sir.
Wọ́n lè fẹ́ fẹ́ ìyàwó kejì.
Oh, is that where you are coming from?
Yes, sir.
Ẹ wá túmọ̀ sí pé ẹ rí information yẹn mú dání dáadáa. What I mean is informant yẹn kò rí mú dáadáa. Mi ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́yàwó mi, mo ti fẹ́yàwó kékeré ni. And you will like her o, tẹ́ bá rí.
Ah, Daddy, ẹ dẹ̀ tún try láti confirm ẹ̀ fún wa pé lóòótọ́ lóòótọ́ ẹ ti fẹ́ yàwó.
Because it is a statement of fact.
Ah? Daddy, a lè gbà pé ti fẹ́ ìyàwó kejì torí ẹ̀ tí ì mú wálé yìí wá introduce ẹ̀ sí wa.
Ah, you have a point there. Dandan ni kí n wá introduce ẹ sí. Let's see, tomorrow will be okay.
Daddy, kò lè possible.
Oh, possible.
Kò lè possible ni, Daddy.
Kò tiẹ̀ possible.
Kò lè possible. Ó máa possible. Kò lè possible náà.
Ẹ̀yin lè máa fi tẹ̀ fún mi kan.
Ilé Daddy tiwa làwọn wáyé. Ẹ̀yin lè lọ Daddy ti kẹ́.
Hey, listen. Ìyá ọmọ wá bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀. They are provoking me.
Ẹni sùúrù.
Ilé Daddy tiwa làwọn wáyé.
Kí ló dé?
Daddy. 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 Kí ló ṣe? Daddy.
Ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn, ẹgbẹ́ wọn.
Ẹgbẹ́ wọn láti bẹ̀, ẹgbẹ́ wọn láti bẹ̀.
Oh my God. Daddy.
Peter,
Ṣí mọ́tò. Oh God, him. Ah, ó yá, gbé wọn, gbé wọn. Oh my God. Oh God. Bade, carry him now.
I'm carrying Daddy.
Daddy. Wọ́n lálẹ́ di wọnú mọ́tò, wọnú mọ́tò, wọnú mọ́tò.
Bó jẹ́ rere ló bá mọ̀ ọ́n ṣe, máa ṣe lọ. Bó jẹ́ ibi ló bá mọ̀ ọ́n ṣe, máa ṣe lọ. Àtiré àtìkà àtìkà àtiré kò séyìí ó gbé o. Ìwà rẹ, ìṣe rẹ, ìrìn rẹ la ó fi dá ọ lẹ́jọ́. Ìwà rẹ o, ìṣe rẹ, ìrìn rẹ la ó fi dá ọ lẹ́jọ́. Ohun àbáṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bó dọ̀la. Ohun àbáṣe lónìí.
Madam, ẹ máa wá fún wa láyè báyìí, ẹ jẹ́ ká ráyè attend sáwọn.
Dókítà, ẹ ṣàánú mi kí nǹkan kan ṣáà máa ṣe wọn, ẹ jọ̀ọ́.
A ti gbọ́ yín, Ọlọ́run á fún wa ṣe, ẹ jọ̀ọ́, ẹ fún wa láyè.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fowókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fowókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wọn ló ń jọjọ wa lónìí níbikíbi tá a bá ń lọ. Ire, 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 ire lójú owó ń rí. Rán olóore mi, rán olóore mi.
Dad, ẹ pẹ̀lẹ́.
Báwo lẹ ṣe wá feel báyìí?
Mo ṣì wà láyé.
Daddy, ẹ má bínú sí wa. A mọ̀ pé actions wa máa aggravate BP yín. Jọ̀ọ́ ẹ má bínú sí wa.
No, no, no. Mi ì lè bínú sí yín láéláé. Kí ni mo fẹ́ bínú sí yín fún? Bí ìrònú tí yín ṣe máa lọ nìyẹn, torí ohun tó yé yín kò tó ohun tí ò yé yín. Lóòótọ́ àti lódodo, èmi ni mo bí yín, ṣùgbọ́n èmi kọ́ ni biological father yín.
What?
Daddy.
Ah.
Bẹ́ẹ̀ni. Ọkọ mi, mo ní kí wá rán yín létí owó school àwọn ọmọ yìí tẹ́ni fẹ́ bá mi san.
Ìwòyí láàárọ̀ ẹ̀ tèmi bá ń dúró di pé kó rán mi létí kí n tó lọ ṣe ẹ̀tọ́ mi, màá ṣì wà nílé àbí àwọn ọmọ yẹn máa wà ní wọn ní tí lọ school. Immediately tí mo ti ń jáde lọ síbi iṣẹ́ ni mo ti ya school wọn, mo dẹ̀ ti san fún wọn.
Ẹ ti san. Ẹ ṣé ọkọ mi, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Lágbára Ọlọ́run, gbogbo oore tẹ́ ẹ̀ ń ṣe fún mi lórí àwọn ọmọ tẹ́ ẹ̀ mọ bàbá wọn, tẹ́ ẹ̀ dẹ̀ rán wọn lọ sí school, Agbára lọ double double báyìí lọ́lọ́run máa ṣe fún yín.
Àmín o, àmín, àmín.
Ẹ ṣé gan ni. Ah, ẹ wá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin ẹ gbà mí tọwọ́ tẹsẹ̀. Ẹ mọ ìyá tó bí mi, ẹ mọ bàbá tó bí mi. Ẹ dẹ̀ ń rán àwọn ọmọ mi lọ sí school, odidi ọmọ méjì. Ah, lágbára Ọlọ́run ọkọ mi, èmi náà á bí ti tọ̀dọ̀ yín fún yín.
Àmín.
Lọ́kùnrin, lóbìnrin, níbejì ni. O ṣé ọkọ mi.
Ṣé o ti rí ibi tó dé yẹn gangan ló ṣe pàtàkì lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí? Ṣé mi gan máa mọ ibi tán máa dé lọ́la ni? Ọlọ́run rán mi sí wọn ni. Tèmi bá tán ẹ̀kún wá kọ̀ tí mi ò ṣe, Ọlọ́run á gbẹ́lòmíì dìde tó máa ṣe. Àti pé ẹnikẹ́ni tí wọ́n bá ní nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ̀. Ó lè jẹ́ pé àwọn náà lèmi náà máa padà ní ìdílé ta. So òun wo nígbà míì dẹ̀ ní ó ju òǹbí ni lọ. Kọ́lọ́n ṣe dáadáa fún gbogbo wa ni. Gbogbo yìí tá a wá ń sọ yìí, gẹ́gẹ́ bó sọ pé wàá bí tèmi náà pẹ̀lú ògo Ọlọ́run, wàá bọ́kùnrin àbíró fún mi, wàá bóbìnrin àbíyè. Àmọ́ mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ o. Ṣé o ti rí níbi tá a dé yìí, tèmi àti ẹjọ́ máa wà pẹ́pẹ́pẹ́. Nǹkan tó bá ti mú mi pé 60 ọdún tí ò tí ì bímọ fún mi, mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ ẹ. Mo fẹ́ jẹ́ kó o yọ̀ǹda fún mi kí n wá ọmọ kékeré kan, ọmọbìnrin kékeré kan fẹ́, kó lè ṣàbíamọ, kó bímọ tèmi náà, kọ́rọ̀ mi má dàbí ejò tó kọjá lórí àpáta.
60, agbára Ọlọ́run, kó tó tó gbà yẹn, màá ti bí tiyín fún yín lọ́kùnrin, lóbìnrin, níbejì.
Ìfẹ́ mi, nǹkan tí mò ń try láti sọ ni pé tọ́lọ́run bá lo àjùlọ ẹ̀ lé wa lórí, tí mo bá fi pé ọmọ 60 ọdún, I mean 60 years, tó o bá tí ì ṣàbíamọ fún èmi yẹn, ọmọ tèmi o, tó o tí ì bí fún mi, wàá yọ̀ǹda fún mi kí n wá ìyàwó kékeré kan fẹ́.
Ọlọ́run tẹ̀lé jẹ́ kó rí bẹ́ẹ̀. O ṣé ọkọ mi.
Bí gbogbo ẹ ṣe jẹ́ ní mọ́mí ti narrate.
Ẹ kú jókòó, ọ̀nkú, dókítà ní kẹjú sọ̀rọ̀.
Torí ọ̀rọ̀ daddy náà ni mo ṣe pè yín. Mummy ló yẹ kí n pè láti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún bọ̀, torí pé ọkùnrin lẹ́yìn, ẹ̀yin máa rínú láti gbọ́rọ̀ ju àwọn mummy lọ. Heart attack tí daddy ní ó ti wà frequent nǹkan tẹ́yìn náà dẹ̀ mọ̀ pé oògùn la fi ń suppress ẹ̀. Bí ọ̀rọ̀ ṣe wá rí, èmi ò rò pé wọ́n ní àsìkò púpọ̀ láti lò mọ́.
Doctor, tí mo bá understand yín dáadáa, ẹ ń try sọ fún mi pé dad mi lè eventually kú.
Something like that. Ẹ take it easy.
Àdàbà ń pègèdè bí ẹni pẹ́yẹlé ò gbọ́. Ẹyẹlé kúkú gbọ́, títìrì ló ń tìrì. Wọ́n fẹ́ sọ fún àbúrò ènìyàn
Pé kí
pé ọjọ́ ikú mi ti súnmọ́lé.
Ẹ má sọ̀sọ̀kúsọ jọ. Daddy. No. Daddy.
Bàbá olóore máa ṣe lọ, ìyá tó ń ṣe
Ẹ kú jókòó. Daddy, ẹ kú jókòó sir.
ìwà rẹ̀, ìṣe rẹ̀, èrè rẹ̀ la ó fi
Ẹ ṣeun o. Mo rí i pé ojú ti pé báyìí sí. Pásítọ̀, ẹ fún wa ní àdúrà ní ṣókí.
Ẹ ṣé jàre olórí ẹbí. Ọlọ́run májẹ̀mú àti ìpè.
Kábíyèsí.
Gba ọpẹ́ wa, a yìn ẹ́ lógo.
Àmín.
Bàbá wà pẹ̀lú wa lọ́jọ́ tí èní. Gbogbo ìjíròrò jẹ́ kó já sọpẹ́. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ dákun o. Mi ì mọ ojú yìí dáadáa o.
Daddy wa, ẹ pẹ́ fún wa sà.
Àṣẹ.
Ọjọ́ adalẹ́.
Àṣẹ.
Sister mi ni wọ́n.
Kódà òun gangan ló dàbí ìyá fún ìyàwó yín.
Ah. Ẹ gbọ́, ṣé ó lọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, kárìn kápọ̀, iyẹ̀ ní yẹ ni.
Ẹ ṣeun. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run fúnra ara ẹ̀ sọ wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́ fún òun Ọlọ́run ni. Ohun yòówù kóhùn kó dé bá wa nínú ayé yìí, ká tún dúpẹ́ fún Ọlọ́run ni. Ó tiẹ̀ jẹ́ wípé Bẹ́ǹsì ti fi ikú ṣàgbà ẹ̀mí báyìí sìn, ṣùgbọ́n síbẹ̀ a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ohun tá a wá jókòó tá a fẹ́ ṣe báyìí òun ni láti gbọ́ àkọsílẹ̀ ètò pínpín ogún ẹ̀ tó ṣe kalẹ̀ kó tó di pé ó tẹ̀síwájú. Lọ́yà, tẹ̀síwájú.
Mo kí gbogbo wa mọ̀lẹ́bí o, a kú àsẹ̀yìndè. Èyí ni àkọsílẹ̀ ìgbẹ̀yìn tí olóyè Benson Odùmáyẹ̀wá ṣe ní ìlànà òfin bí wọ́n ṣe pín ogún mi. Lóòótọ́ ọmọ méjì ni mo bí, ṣùgbọ́n mo láyọ̀ láti fi tó ìdílé mi létí wípé oyún tí ó wà nínú Bánkẹ́ Fátádé èmi ni mo ní. Wàyí o, Lọ́ládé àti Bádé jẹ́ àwọn ọmọ olóríire tí mo láyọ̀ láti pè wọ́n ní ọmọ àlàáfíà. Èyí túmọ̀ sí wípé ìgbé ayọ̀ tí èmi àti ìyá wọn pẹ̀lú àwọn ọmọ yìí ní láti ìgbà èwe wọn títí di wákàtí yìí ló fa ìrẹ́pọ̀ àti ìdùnnú tí ó wà láàárín wa gẹ́gẹ́ bí ẹbí. Bákan náà ẹ̀wẹ̀, Adébánkẹ́ àti oyún inú rẹ̀ tí yóò fi bímọ láyọ̀ àti àlàáfíà jẹ́ ìdùnnú mi. Nítorí ìdí èyí, bí wọ́n ó ṣe bá mi pín ogún mi nìyí. Mo ti fún Adébánkẹ́ ní ohun tí ọkọ mi yọ̀ǹda fún gẹ́gẹ́ bí ọlọ́mọ ọlọ́mọ mi níyìí tí ó jẹ́ ìdá 10 dúkìá mi. Ibà nǹkan tí ọkọ mi yọ̀ǹda òun nìyí. Ìyàwó mi Rónkẹ́ tí ó jẹ́ ìyá Lọ́ládé àti Bádé ní ẹ̀tọ́ sí ìdá 4, that is 25%. Lẹ́yìn èyí, gbogbo dúkìá mi tó kù kí ó jẹ́ ti àwọn ọmọ ọmọ mi Lọ́ládé, Bádé àti ọmọ tí Bánkẹ́ bá bí fún mi. Mo ti ṣètò ohun tí mo fẹ́ fún ẹbí láyè ọ̀tọ̀ tí òfin sì gbé lẹ́sẹ̀. Èyí ni àkọsílẹ̀ olóògbé.
Àdúpẹ́. Àkọsílẹ̀ tí olóògbé Benson tó kọ nípa pínpín ogún ẹ̀ ní àtìgbọ́ yìí. Ta ni ò dùn mọ́ bí wọ́n ṣe kà á yìí o?
Kò wá.
Ẹni ò wá.
Kò wá.
Gbogbo wa ló dùn mọ́ nínú.
Bẹ́ẹ̀ni.
Ó ti dà bẹ́ẹ̀. Ẹ pásítọ̀, ẹ fún wa ní àdúrà bò ìparí.
Ẹ ṣe jàre lórí ẹbí. Àpátápàrà táyé ò lè ṣe nídìí.
Kábíyèsí.
Ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá. Gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ gba yín wa.
Àmín.
Adúpẹ́ pé ajíròrò ọpẹ́ ló sì já sí òkè òní forúkọ mímọ́.
Hallelujah.
Ẹ wà pẹ̀lú wa lápapọ̀.
Àmín.
Lórúkọ Jésù Kristo Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun. Nílọ. Àdúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun o.
Ẹ pẹ́ fún wa dájú. Ẹ ṣé gan. Ojú ò ní sí ọ.
Àmín o.
Ẹ kú àdúpẹ́.
Thank you so much. Àlàáfíà Ọlọ́run ní sísá. The Lord! The Lord!
Sinmi Lọ́ládé, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Mi ò fẹ́ kẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ bóyá mo jẹ́yàn burúkú àbí nǹkan kan. Ẹ̀yin náà ṣàmọ̀ situation of things fún mi. Mo kàn rí nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí opportunity ni. Torí ẹ̀ ni, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo rí gbogbo ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ẹni wípé bí Ọlọ́run ṣe fẹ́ kí gbogbo ẹ̀ rí pátá lórí yẹn. Sórí oyún tó wà nínú ẹ̀ yìí, ẹ̀jẹ̀ tèmi ni. So it is my responsibility láti take care àwọn pàápàá àtoyún náà ẹ̀. And in fact, sórí ilé yìí náà, ilé ẹni o, tó bá wish láti máa wá gbé pẹ̀lú wa, so be it. Bọ́lá ṣe kọ́ pé a máa di ẹbí nìyẹn.
Thank you very much.
You're welcome.
Thank you very much.
Ó ṣe gan ni.
All right.
Yeah, a máa ríra later. All right. I love you too.
Mommy.
Ṣé o rí pé ó dáa báyìí kíyàn máa ní sùúrù? Ibi tó o fojú sí, ọ̀nà ò gbabẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, mommy.
Mommy, congratulations.
Congratulations, my dear.
In fact, ṣé mo wípé ẹ̀rù tí kọ́kọ́ ń bà mí wípé ṣé kìí ṣe wípé daddy máa mention ẹ̀ sínú will wọn wípé àwọn kan ni àwọn bí wa. But surprisingly, daddy ò tiẹ̀ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ rárá.
Kàkà bẹ́ẹ̀, daddy tún praise wa sí ni.
In fact, mi ò rò pé àwọn olórí ẹbí gan mọ̀ pàápàá.
Ah, such a wonderful man. Nǹkan tí bàbá yín try láti kọ́ wa ni pé òbí ni kò tó òwò ni. Ah, tó bá ipá wọn míì ní báyìí, wọ́n ti sọ pé ah, tí wọ́n discover pé àwọn kan náà ni ọmọ yẹn báyìí, wọ́n ti ní ó tì o, I disown you, mi ò fọ́ ọmọ yẹn mọ́. But your father loved you. Cordial relationship yẹn láti kékeré, he took it up till he died. Ah, wonderful man. Bàbá ni o.
Miss my dad. Oh, mommy, congrats, ma.
Ire, ire, ire lójú owó ń rí. Rán olóore mi, rán olóore mi, rán sí mi o, rán rán sí mi o, Èdùmàrè.
Ẹ wò ó, iye tówó yẹn jẹ́ nìyẹn. Ẹ mọ̀ pé mi ìlú àṣà ìjọ máa ń ṣòwò fúnra wa. Àjọ ṣe máa ṣe business. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò lè parọ́ fún yín. Iye tó jẹ́ gangan nìyẹn. Ẹ kò sí wàhálà. Ìgbà lẹ máa sanwó yẹn báyìí. Ok. Ẹ ṣebí account number mi yẹn wà lọ́wọ́ yìí. Kò sí wàhálà. Màá máa retí ìgbà yẹn. Ok, bá mi kí family. Ok, bye. Gbọ̀gbọ̀gbọ̀gbọ̀ kó ṣe ojú àkáǹtì yẹn. O ti gbọ́? No mistake o.
Yes, ma.
Nígbà wo ló ń pè mí? Hello? Ta ló ń sọ̀rọ̀? Ẹ ìgbà tí mi mọ̀ ẹ́ kí wàá ló ń pè mí fún? Ẹ Bàǹkẹ́, kí ló ṣe? Ẹ́ ọmọ Báńkẹ́ tèmi olóyún kú olórí ẹ̀ wò. Ẹ tó fẹ́ ṣòfò olóyún. Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Ẹ gbà mí. Mo take it easy. Ah, not available. Hey, nọ́mbà tó pé ó pè mí sínsìn ni o. Wọ́n ìwọ náà gbọ̀gbọ̀gbọ̀ máa try Báńkẹ́ fún mi bẹ́ẹ̀ yẹn. Máa try yẹn, máa try yẹn, kébì náà máa try yẹn léyìí. Hey. Nọ́mbà yìí ò tún lọ. Ṣé kò lọ? Hey. Yeah. Hey. Wọ́n rògbò láyé. Ó ti wá yé mi báyìí, ó ti yé mi. Ó ti yé mi. Ṣé pé ibi tí ìyá Lọ́ládé àti ọmọ ẹ̀ tó fẹ́ bá mi yọ rèé? Ibi tó fẹ́ gbà yọ sí mi rèé. Ó tiẹ̀ ti dà. Ó ti dà o. Àṣẹ gbà ń parí ìjà. Kò sí problem, ó ti tán. Ẹ ká jọ máa bára wa ṣe. Àṣẹ àwọn ní nǹkan mi lẹ́mìí láti ṣe fún mi. Láti fọmọ mi dá mi láró, mi ò ní gbà. Wàláhì mi ò ní gbà.
Ìyá Bánkẹ́ ló ń pè mí kẹ́. Hello, ma.
Hello, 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 Ìyá Lọ́ládé. Oníṣẹ́.
Ẹ ti jẹ́ o, mo ti rí ọwọ́ ẹ. Wọ́n ìyá Lọ́ládé, tí ẹ bá dá ọmọ mi padà fún mi, òkú àsùn.
Bíi ti báwo? Kí ló ṣẹlẹ̀?
Ẹ o understand? Ìwọ understand, ìyá Lọ́ládé? Ó better kó understand. Wọ́n ọmọ mi tẹ́ lọ kidnap yẹn, tí ẹ bá dá ọmọ mi padà fún mi, wọ́n ẹ tó máa kú ló máa pọ̀ jù.
Mọ́mì.
Kidnap kẹ̀? Ah! Hey. Ah, ẹ ṣe ẹni sùúrù, ẹni sùúrù. Ah! Ah!
Ta ni?
Wá àṣẹ gbogbo tẹ̀ ṣe pé kò sí wàhálà, ọ̀nà tí wàá tó máa fẹ́ gbà yọ rèé.
Ah, Bádé ò mọ nǹkan kan pẹ́. Kò mọ nǹkan kan pẹ́.
Ta ni, ta lẹni náà?
Wò ó gbà ẹ́, hold on, hold on.
Hello?
Gbadé, mo ti ní sọ́wọ́ wa tìyẹ̀ so ẹ̀yin méjèèjì àbí ẹ fẹ́ fi ọmọ mi dá mi lóró? Ìwọ kan máa jẹ́ kó máa pẹ́ yẹ ò ní jèrè ẹ̀.
Ẹ́ Bàǹkẹ́ èmi. Mo mọ̀ nípa kidnapping, Bàǹkẹ́ èmi.
Ẹ ò mọ̀ ń pa ẹ̀, ìwọ ò mọ̀ ń pè àbí?
Mọ́mí, ẹ̀ ní sùúrù, ṣẹ́rí ikọ́ tó bá ti dé bá yín, ó ti dé bá wa náà. Níbo lẹ wà? Níbo lẹ wà?
Ilé ni mo wà, ilé ni mo wà.
Ẹ wà nílé. Ok, alright, ẹ fún wa ní some time, ẹ fún wa ní few minutes, a máa débẹ̀ ẹ ní sẹ́jọ́.
Ó better.
Alright, alright, alright.
Ó better o. Yẹ àwọn olóyìn burúkú wá ṣàǹfààní.
Kí ni ká ṣe báyìí? Wọ́n sọ̀rọ̀. Ah, kidnap mà la pè ó yá. Kí la fẹ́ ṣe báyìí?
Okay, mommy, you know what? Ẹ jẹ́ àkọ́kọ́ délé wọn náà.
Ó yá, ó yá, ó yá ń bẹ̀.
Ṣàánú mi, ire ni mo fẹ́ ní gbogbo ọjọ́ ayé mi.
Ìwọ adúrú ìfẹ́ tí mo fi hàn sí ẹ, ó fi èmi sílẹ̀, ó lọ fẹ́ bàbá olówó. I'm sorry. Sorry, my foot! Ṣé o rò ń gbé mi ìlú lówó ni? Jọ ìgbà tí mo ní owó yẹn, ṣe mo fi yà ẹ̀ jẹ́? Mi ò fi tọ́jú ẹ̀. Why? Wọ́n á fi mi sílẹ̀ lọ fẹ́rù bàbá yẹn. Sórí, kò sí pa àròjọ jù. Ibi tá a bọ̀rọ̀ dé, option méjì péré ló wà. Just two options. Now listen. Mo máa pa ẹ́.
Ah! Àyìndé, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Èmi àti àwa lọ bá ọlọ́pàá.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, see, I have money.
Ó tún fọ́ ọkàn mi. Yá gbà má wọlé.
I have money now. I can do anything for you, jọ̀ọ́.
Àrà máa pa ẹ́ pẹ̀lú mọ́nì tó ló ní ẹ̀.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé o rò pé mi ò lè lówó mọ́? O rò pé mi ò lè ṣóyún mọ́ ni? O rò pé mi ò lè lówó mọ́?
Bàbá olówó tá à ń sọ yìí ti kú.
Àkótó kú ẹ̀ lọ́lọ́run.
Tí bá bímọ tán, máa fẹ́ ẹ padà, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìwọ ní ilé ìjókòó bímọ yẹn ni option kan mo tún lè fún lórí ọ̀rọ̀ ọmọ tó wà nù ẹ̀.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé o mọ̀? Máa fi ọ̀bẹ àti àdá máa fi yọ ẹ̀ dànù.
Ah, Àyìndé.
Gbọ́ dáadáa, gbọ́ mi. Ẹ ṣe débi pé o lọ bá bàbá olóko. Ìwọ lọ bá ẹ ṣòṣì dé pé ń gorí ẹ̀ wọ́n la ìtàn fún bàbá yẹn. Kò tó wá tẹ́ ẹ lọ́rùn tó jẹ́ wọ́n tó fún ẹ lóyún. Ó wá gbé ọmọ àlè sínú bàbá mi. Ìpàdé máa pa ẹsẹ̀ tó tí ń bá pa ẹ́. Ṣé ìyá ìlú bá gbẹ̀jú ẹ̀? Èmi ni wọ́.
Àyìndé.
Stop there! Mr. Ayinde, stay where you are, you're under arrest.
Move.
Now move.
Move.
Ẹ ní sùúrù, mo nígbàgbọ́ pé Ọlọ́run á fún wọn rí, ẹ má worry, ìṣẹ́gbọ́ ẹ jọ̀ọ́.
Ó yà fún wọn rí ni.
Ah,
Torí láì ṣe yẹn, ẹni tó máa kidnap ti pọ̀ jù.
ah, wọn ò ní kidnap ẹ, ah, Ọlọ́run á fún wọn rí.
Ó better.
Ṣe ti gbọ́, ẹ ní sùúrù, ẹ ní ṣáà ní sùúrù. Ah, Ọlọ́run.
Wọ́n máa fi iná ọmọ jó mi.
Ọmọ yìí o.
Now move! Move! I said move!
Ah, ọkọ mi.
Ọlọ́run ṣe.
Ọkọ mi o.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ah, mo dúpẹ́ Ọlọ́run.
I say move!
Bádé. Bádé. Ìwọ ló gbà Bọ́dé tì mí.
Move!
Why now?
Ẹ̀wọ̀n ló máa kú sí. Ó dàbí ọ̀pá ajé. Ẹ wo bó ṣe rí. Ẹ wọ ẹ wọ àbá yín bẹ́ẹ̀ máa hàǹgì ẹ̀ ní. Gbadé, ó mọ̀ rí ni.
Bẹ́ẹ̀ ni màmá mọ̀ rí.
Báwo ló ṣe mọ̀?
Ọ̀rẹ́ ló jẹ́ sí mi. As a matter of fact, òun àti Bánkẹ́ mo mọ̀ pọ́n fẹ́ra wọn. Àmọ́ nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ náà ń gbóná gan-an, mo lọ sọ́dọ̀ rẹ̀. Nítorí wọn náà gbójà rẹ̀.
Tó bá ti pọ̀ báyìí sí level máa ń change ni wọ́n kọ́ dàgbà tó kọ̀ fi wálẹ̀ sí mi, no be so.
Ọ̀gá fi yẹn lẹ̀, things no funny bó ṣe ń ro yẹn.
Na the same we o.
Ó yà fi yẹn lẹ̀. Padi, Bánkẹ́ ńkọ́?
Ọmọ mi ló pe báyẹn. Báńkẹ́ tuntun, Báńkẹ́ tútù, Báńkẹ́ tó tún dùn. Má dáa ló ń jẹ ẹjọ́ mẹ́ta yìí nǹkan lọ bóyá yẹ kó lọ jàre, a ní little issue. Ṣùgbọ́n kóbìnrin tó bá ti dùn lọ máa ń ṣe sí. Ó láwọn kan tí máa ń ṣe fún tẹ́lẹ̀, lágbára ò dẹ̀ sí. Wọ́n náà bóyá ń lọ na recession everywhere, so I no too mi fi bẹ́ẹ̀ da ó ti yẹ. Gbogbo responsibility mo ti ń gbé látọdún tí ò dẹ̀ ní mi lára. Ó dẹ̀ wá sáfẹ́rẹ́ nìyẹn, kò sí understand pẹ̀lú mi pé àmúyẹ máa pick up padà, kò sẹ́ni tí ò kí ń rẹ̀ o. Ó kọ̀ bẹ́ẹ̀ ni pé mi bá akẹ́kọ̀ọ́ ń ṣe ségesège, nǹkan tí ẹ gbúrú ẹ̀ mọ́, mi jẹ́ wá mo ti máa wá sí.
Bánkẹ́ máa ṣe ségesège.
Kí ló ń máa ṣe ségesège? Ṣé ó wà okay? Àní mo rí baby mi ó ní wọ́n máa ṣe ségesège, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ṣé fẹ́ gbọ́? Bánkẹ́ is not pregnant.
Bánkẹ́ pregnant fún ta wá, kí ló ń ṣe? Ṣé Bánkẹ́ bá lóyún máa ṣáájú mi mọ̀ ni? Ìwọ ló fún ni. How come? Báwo ni Bánkẹ́ ṣe fẹ́ lóyún? Bọ́ ló ti fẹ́ rí? Ta ló fẹ́ fún? O possible jọ bọ́lẹ̀ nu mọ́tò yẹn.
You know what, relax. Banke is about to be my stepmother.
Wá, má fi sí mi lára ọ̀bọ̀ yìí, kí ló ń ṣe ẹ̀ náà? Sórí gbogbo pattern comedy tó ń lò lé ní kò fọ́ ní rárá, bóyá kò lọ another pattern. Bánkẹ́, daddy ẹ̀ Bánkẹ́, daddy ẹ̀ bó ló ti fẹ́ pàdé, kí ló fẹ́ bí nǹkan tó kí daddy ẹ̀ wá sínú ọgbà ni.
Ṣé mo máa parọ́ fún ẹ ni?
Daddy ẹ̀ máa fún Bánkẹ́ lóyún, daddy ẹ̀ máa ó ṣe mọ́ tó bá. Oh, it's not possible, kò possible, wọ́n máa sọ nǹkan tó lọ jà.
Sórí.
Sọ nǹkan mi.
Ọ̀gá kò fọ́ ní bó ṣe ń wo yìí. Ìwọ ní kọ́kọ́ ló against daddy mi o. The whole family is against him. Ilé wa ń gbóná ṣégè. Ah. Ilé ò rọrùn nísìnyí o, pàdí.
Ilé yín ò tí gbóná. I swear, ilé yín ò tí gbóná. Ilé yín sì máa padà lana. Pàdé ilé yóò, àní ilé yín ò tí gbóná, àṣọ òun wà mí ni. Jẹ́ wọ́n sọ fún daddy àbí daddy Bánkẹ́ ti tèmi.
Ọ̀rọ̀ owó tó rí fún yẹn, mo lérò pé òun ló gbé dọ́dọ̀ daddy mi.
Ó tó kó ronú bẹ́ẹ̀ wọ́n lè ronú ju èjì jẹ lọ náà.
Ní sùúrù tí ẹ mú ń ṣe.
Ó ṣe tara ẹ máa yìí, ó ṣe ta ni. Alẹ́ ilé yín máa, wọ́n máa dún lé yín.
Ẹ kí ló fẹ́ ṣe sí nísìn?
A máa ṣe mẹ́wàá. Bádé máa ṣe mẹ́wàá, ilé yín máa gbóná ní máa ní lára ilé ìgbélé mọ́. Ilé onígbà yẹn ọ̀nà onígbà yín, ṣé òun wáyìn ni? Ó dẹ́ kí ló fẹ́ ṣe? Tó dẹ̀ máa tó ń bá sọ̀rọ̀. Ó tí mo bá ẹ̀fà ní kó máa dún lẹ́yìn sẹ́. Gbà pé sọ fún ẹ kó máa dún lẹ́yìn. Ọ̀bọ̀n yóò mọ̀, àlàyé.
Ó kú làákàyè.
Àmọ́ nígbà tẹ́ wá pè pé wọ́n kidnap Bánkẹ́, ọdún ẹ̀ lọ́kàn mi kọ́kọ́ lọ. Ṣùgbọ́n nítorí pé mo mọ ìrìn sí ẹ̀, òun ló ṣe easy fún mi láti mú àwọn ọlọ́pàá wá síbí.
Wo ọkọ mi, mo dúpẹ́. Ojú òní tí èṣù òní yà yín. Ìyá mi, ara ọmọ ló ta mí. Bó bá jẹ́ ìgbà ẹ ṣe jù.
Ẹ má kúkú ṣe jù bẹ́ẹ̀ lọ, mi ò bínú.
Ẹ wá wò ní ìtọ́lọ̀ tí wàá ṣe Bánkẹ́ ní rírí báyìí. Okùn fẹ́ wa ò ní já.
Àmín, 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 àmín,
A ní fojú sunkún ẹnikẹ́ni nínú gbogbo àwọn ìlágbára Ọlọ́run. Lójú ẹ̀mí wa báyìí wọ́n á dirú, wọ́n á digba. Ìṣe wọn á tún ṣojú ẹ̀mí wa síwájú.
àmín, àmín, àmín.
Ẹ wò, mo dúpẹ́. Ọkọ mi, mo dúpẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Lágbó Ọlọ́run, ìyàwó alálùbáríkà Ọlọ́run máa ṣe fún ẹ. Ò ní síléyà, ò ní gbégun eléegun.
Àmín, àmín, àmín,
Lọ́jọ́ ìyà kan ìyẹn báwọn ní fẹ́nikẹ́ni ní wa ṣàwátì. Ẹ já tètè máa lọ police station.
àmín, àmín. Ẹ ṣé mà, yes ma.
Ẹ já máa lọ.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fowókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ní fowókọ rẹ̀. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wọn lóúnjẹ ọjọ́ wa lónìí níbikíbi tá a bá ń lọ. Ire, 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 ire lójú owó ń rí. Rán olóore mi, rán olóore mi, rán sí mi o, rán sí mi o, Èdùmàrè.
Bójú àánú ẹ̀ wò mí o, kí n ríre. Ire lójú owó rí. Ire